Iléeṣẹ́ Dangote jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn iléeṣẹ́ tí ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lójúnà ìpèsè ọ̀nà láti mú ọrọ̀ ajé yàtọ̀ sí èyí tí ó gbọ́kànlé ìpèsè epo ní ilẹ̀ Nàìjíríà. Ó sì jẹ́ iléeṣẹ́ tí ó ń kópa nínú ìmúgbòòrò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà. Iléeṣẹ́ ọ̀hún tí ó sì ń gbèrò láti mú àwọn àǹfààní túbọ̀ pọ̀ sí i fún ìpèsè iṣẹ́ àti ìmúgbòòrò gbogbo ẹ̀ka ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ léyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá tí wọ́n ti ń ṣe ìpèsè èédú fún ìmúgbòòrò ohun agbára ní iléeṣẹ́ náà tó wà ní Ìbẹ̀ṣẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn, láti rí i dájú wípé ètò yìí jẹ́ èyí tó wà ní ìbámu pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní àgbáyé, pàápàá jùlọ tá a bá ń sọ nípa àwọn àǹfààní àti ààbò tí yóò ṣe sí agbègbè tí wọ́n ti dá sílẹ̀. Ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe àgbékalẹ̀ àpérò láàrin àwọn tó lẹ́ẹ̀kan ní agbègbè náà àti àwọn tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ náà láti rí i dájú pé nǹkan lọ bí ó ṣe yẹ. Alákòóso kejì ọ̀hún ni ó ṣe àgbékalẹ̀ ìpàdé léyìí tí ó kọ́kọ́ ṣe pẹ̀lú àwọn alákòóso iléeṣẹ́ Dangote ní Ìbẹ̀ṣẹ̀ tí wọ́n ti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ kó tó di pé ó ṣe ìpàdé pẹ̀lú àwọn tó lẹ́ẹ̀kan tí a bá ń sọ nípa iléeṣẹ́ Dangote, pàápàá jùlọ àwọn olùgbé agbègbè tí wọ́n dá iléeṣẹ́ náà sí. Fún iléeṣẹ́ Dangote, ó ṣe pàtàkì láti wà ní ìbámu àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ìjọba gbogbo kí wọ́n lè ṣe ohun gbogbo tí ó yẹ kó ṣe ní ìbámu àti bí ó ṣe ń lọ ní àgbáyé. Lájorí ìpàdé ọ̀hún ni láti mú àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ Dangote àti àwọn agbègbè tí iléeṣẹ́ náà sọlẹ̀ sí fún ìlọsíwájú ìmúgbòòrò ọrọ̀ ajé. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.